Jẹ́ kí a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, ayérayé nínú àwọn ọ̀run, agbé ọ̀gá ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ó pọ̀ nípa àti agbára. Ṣèbí ìwọ ni ọ̀rọ̀, látètèkọ́ṣe sáà ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. À ń lọ nínú ọ̀rọ̀ rẹ, ẹ̀mí àwọn wòlíì bá wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa yè, ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa gbọ́n, ọ̀rọ̀ rẹ jẹ́ kó mú wa délé ológo, kí a lè máa gbé ọ̀gá ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa tolùgbàlà wa. Àmín. Àyànfẹ́, mo kí yín káàbọ̀ sí abala ìhìnrere náà lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi. Ní ọ̀sẹ̀ tí ó kọjá náà ni a bẹ̀rẹ̀ àkòrí tí a pè ní Ta ni Ọlọ́run? Who is God? Ta ni Ọlọ́run? Ta ni Olúwa? Ta ni Olúwa yìí? Ta ni Ọlọ́run yìí? A sì ń ṣàlàyé fún wa wípé Olúwa òun náà ni Ọlọ́run. Ọlọ́run yìí òun náà ni Olúwa gbogbo ayé. Nínú ìwé Ẹ́kísódù orí 5 ẹsẹ̀ 2 náà ni a ti mú àkòrí ọ̀hún wá tí a fi ń bá ara tí a fi ń gba ara wa ní ìyànjú. Nígbà tí Fáráò tí ó ń béèrè lọ́wọ́ Mósè òun Áárónì pé ta ni Olúwa náà tí òun ó fi yọ̀ǹda kí Ísírẹ́lì kí ó lọ. Mósè àti Áárónì ni wọ́n lọ síwájú Fáráò láti béèrè fún ìdásílẹ̀ ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, kúrò lọ́wọ́ Íjíbítì àti Fáráò, pé kí wọ́n lè lọ sin Ọlọ́run. Níbẹ̀ náà ni Fáráò ti fún wọn ní èsì ní ẹsẹ̀ 2 ìwé Ẹ́kísódù orí 5. Fáráò sì wí pé, ta ni Olúwa tí èmi ó fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ? Èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ. Àyànfẹ́, mo ti bá wa sọ̀rọ̀ láti bí ọ̀sẹ̀ tí ó kọjá láti inú ìwé Genesis pé ta ni Ọlọ́run yìí, ta ni Olúwa yìí. A sì ti ń jẹ́ kí ó di mímọ̀ fún gbogbo ènìyàn pé Olúwa náà ni ẹni tí ó dá ayé àti ọ̀run. Ọlọ́run náà ni nínú ìwé Genesis orí 1, níbi tí Ọlọ́run ti dá ọ̀run òun ayé. A ṣàlàyé síwájú wípé Ọlọ́run yìí òun náà ni ó ṣẹ̀dá gbogbo ohun tí ó wà nínú ayé pátápátá. Ẹ rí i pé nínú ìwé onísáàmù orí 2 orí 24 ni a ti rí kà wípé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀, torí pé òun ni ó fi ìpìlẹ̀ rẹ̀ sọlẹ̀ lórí òun ló pinlẹ̀ ayé, òun ló ṣe, òun ni Ọlọ́run tí ó dá gbogbo nǹkan, òun ló ṣẹ̀dá ayé, òun náà ni ó ṣẹ̀dá ọ̀run. Torí náà Ọlọ́run yìí náà ni ó dá gbogbo, ìwọ ni ewéko ni o, ewébẹ̀ ni o, igi ni o, onírúurú igi tá a lè dárúkọ tán. Ọlọ́run kan náà yìí náà ni ó ṣẹ̀dá gbogbo ẹranko, ẹranko alààyè gbogbo, àwọn ẹranko tí ń rákò ńlẹ̀, àwọn ẹranko tí orí ọ̀dàn, àwọn tí inú omi ni, àwọn ẹja inú ibú gbogbo, àwọn ẹyẹ ojú ọ̀run gbogbo, àwọn ẹyẹ abìyẹ́ tí a kò lè dárúkọ wọn tán. Mo wí fún wa wípé Ọlọ́run kan náà yìí ni ó dá gbogbo àwọn èèrà inú ilẹ̀, gbogbo àwọn kòkòrò inú ilẹ̀, kòkòrò inú igi ni, àwọn èèrà tó ń rìn kiri ilẹ̀ ni, gbogbo àwọn ekòló, èyí tá a rí àti èyí tá a rí, èyí tó lórúkọ àti èyí tí ò lórúkọ, àwọn tá a mọ̀ àti èyí tá a mọ̀, àní Ọlọ́run ni ó ṣe ẹ̀dá gbogbo wọn. Ọlọ́run yìí wá ní Fáráò ń challenge níbí tí ó ń sọ wípé ta ni Olúwa tí èmi ó fi gba ohùn rẹ̀ gbọ́? Gbogbo ẹni tí ó lórí ọ̀fẹ́ láti máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bóyá ìwọ tiẹ̀ ti wà ní ipò ẹni tí ipò irú Fáráò rí, bóyá ipò Fáráò náà ni ìwọ wà tí a sì sé àyà rẹ lé, tí ó ń sọ wípé ta ni Olúwa gan, ta ni ó tiẹ̀ rán ọkùnrin yìí níṣẹ́, ta ni ó tiẹ̀ ń sọ wípé kí ó máa wàásù fún àwọn ènìyàn, ta ni Ọlọ́run tí wọ́n kàn tiẹ̀ ń ké pè yìí gan, ta ni Ọlọ́run tí wọ́n kàn tilẹ̀ gbẹ́kẹ̀lé. A ní wí fún ọ wípé kí o lọ rèé tọwọ́ ọmọ rẹ bọṣọ. A ní wí fún ọ wípé kó kẹ́kọ̀ọ́ lára Fáráò, nítorí wípé Olúwa tí Fáráò ń challenge pé ta ni Olúwa yìí, òun náà ni Ọlọ́run tí ó dá ayé àti ọ̀run. Ọlọ́run Ísírẹ́lì ni, ẹni mímọ́ Ísírẹ́lì ní Bíbélì pé òun ni Ọlọ́run tí ó dá ayé àti ọ̀run, òun ni Ọlọ́run tí ó dá gbogbo ènìyàn, Ọlọ́run gbogbo ẹran ara. Mo ṣàlàyé fún wa ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé ohun àkọ́kọ́ tẹ́ mọ̀ ni wípé òun ni Ọlọ́run tí ó dá ayé àti ọ̀run. Ẹlẹ́ẹ̀kejì, òun ni ẹ mọ̀ wípé òun náà ni Ọlọ́run tí ó dá gbogbo ohun tí ó wà nínú ayé. Mo ní ẹ ó tún mọ̀ wípé òun náà ni Ọlọ́run tí Ọlọ́run gbogbo ẹran ara, Ọlọ́run tí a gbọ́dọ̀ bẹ̀rù ni, Ọlọ́run tí a gbọ́dọ̀ mọ̀ ni, Ọlọ́run tí a gbọ́dọ̀ mọ̀ pé òun ni ó dá gbogbo ènìyàn, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, àti aláwọ̀ dúdú àtàláwọ̀ funfun, pé Ọlọ́run, torí pé Bíbélì sọ wípé òun ni Ọlọ́run gbogbo ẹran ara. Bí ìwọ bá wà ní ipò ẹni tí ó sọ wípé kò sí Ọlọ́run, ìwé mímọ́ sọ wípé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ wípé Ọlọ́run kò sí. Ẹnìkan tí ó lè sọ wípé kò sí Ọlọ́run, òun náà ni aṣiwèrè ènìyàn, òun náà ni ẹni tí ó wà ní ipò Fáráò, ẹni tí ó gbàgbọ́ nínú ara rẹ̀, tí ó rò wípé gbogbo ohun tóun jẹ́ láyé òun ni, ẹni tó rò wípé gbogbo ohun tóun kàn dà láyé ó ṣàdédé rí bẹ́ẹ̀. Rárá, kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ni ó ń ṣètò ohun gbogbo, Ọlọ́run ni ó dá ohun gbogbo, Ọlọ́run ló dá ìgbà, Ọlọ́run ló dá àkókò, Ọlọ́run ló dá. Ẹ rí i pé nínú ìwé Genesis ó sọ, ó ní àti àṣálẹ́ àti òwúrọ̀, ó ní ó di ọjọ́ kejì. Gbogbo rẹ̀ lọ́lọ́run ṣe létòlétò. Nítorí Ọlọ́run dá lọ́jọ́ àkọ́kọ́, èyí tó dá lọ́jọ́ kejì, èyí tó dá níjọ́ kẹta, èyí tó dá níjọ́ kẹrin, èyí tó dá níjọ́ karùn-ún, èyí tó dá ní ìjọ́ kẹfà, kí ó tó wá di wípé ó wá sinmi ní ọjọ́ keje. Àyànfẹ́, gbogbo nǹkan wọ̀nyí ni Ọlọ́run ṣe létòlétò. Ọlọ́run ìgbà àti àkókò ni. Torí náà, gbogbo ohun tó lè wù kó jẹ́ láyé, gbogbo ohun tó lè wù kó dà láyé, ipò tó lè wù kó wà, Ọlọ́run ni. Bí o kò bá rí bẹ́ẹ̀, ó jẹ́ agbéraga gẹ́gẹ́ bí ọba Nebukadnessari bí òun pẹ̀lú ti gbéraga níjọ́sí tó rìn yípo, tó ó sì ó bá wo ààfin rẹ̀, ó yí ká, ó rìn káàkiri àgbàlá rẹ̀, ló rìn káàkiri láàfin rẹ̀, ló wò títí títí pé iṣẹ́ ọwọ́ òun mọ̀ lélẹ̀, sọ́wọ́ òun náà ló sì fi ṣe gbogbo iṣẹ́ wọ̀nyí jọ. Ó gbéraga lọ́kàn àyà rẹ̀, ó ti gbàgbé wípé Ọlọ́run ọba ní máa ń fi ọba kan jẹ, òun ló máa ń rọ ọba míì lóyè. Ó ti gbàgbọ́ wípé Ọlọ́run ní máa ń gbé àwọn kan ga, torí ìgbéga kò ti ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn wá, bí kò ṣe pé Ọlọ́run ni ó máa ń gbé àwọn kan lékè tí a sì máa rẹ ẹlòmíì wá sálẹ̀. Mo sọ fún yín ní ìjẹjọ wípé Ọlọ́run ló mọ bí àti ń gbé ní ga, òun ló mọ bí ó ti sọ wípé kí fásitì kó máa bọ̀ wálẹ̀ nígbà tí ìwà rẹ̀ ò bójúmu mọ́, nígbà tí ó tasẹ̀ àgẹ̀rẹ̀ tó kọjá ààyè rẹ̀, nígbà tó dàbẹ́ni wípé ìjọra ẹni lójú rẹ̀ tó wá pọ̀ jù, tí gàlégàlé rẹ̀ wá pọ̀, tí ò tiẹ̀ wá mọ̀ pé Ọlọ́run ní máa ń fi ní sípò. Ọlọ́run sì mọ bí ó ti máa ń rẹ àwọn agbéraga wá sí ìsàlẹ̀. Ọlọ́run mọ, bí ó lè sọ wípé Ọlọ́run ó júbà onírẹ̀lẹ̀ púpọ̀ púpọ̀, ṣùgbọ́n a máa wo àwọn agbéraga ní ọ̀nà jíjìn réré, a máa wò wọ́n lókè réré, a máa wò wọ́n bí Ọlọ́run jìnnà sírú wọn. Ọlọ́run kò tiẹ̀ fẹ́ràn agbéraga. Torí náà ó mọ bí ó ti ra ṣe ààyè fásitì agbéraga ni kó wálẹ̀, ó sì mọ bó ṣe ṣe àyè Ẹ́sítérì kí ó wá di ayaba àwọn tí ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Torí náà akẹ́kọ̀ọ́ lára Fáráò níbí nígbà tí ó wí pé ta ni Olúwa tí èmi ò fi gba ohùn rẹ̀ gbọ́ láti jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ? Ó ní èmi kò mọ Olúwa náà, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ́ kí Ísírẹ́lì kí ó lọ. Bí ẹ bá rẹ́nikẹ́ni tó sọ wípé òun ò mọ Ọlọ́run, Ọlọ́run náà á sì sọ fún wípé òun ò mọ̀ ẹ́. Bí ẹnìkan bá sọ wípé ta ni Ọlọ́run, Ọlọ́run yóò wá fi yé wípé ta lòun náà. Torí pé Bíbélì wípé ó ní ègbé ni fún ẹnikẹ́ni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà, ó ní àpáàdì nínú àpáàdì ni. Bàbá rẹ̀ nìkan tó wá ní ẹnìkan tó kù tóun fẹ́ bá wọ̀ yá àjà, pé ẹnìkan tóun fẹ́ bájà pé òun náà ní Ọlọ́run, á jẹ́ wípé ó ṣetán láti bẹ́lẹ́dàá rẹ̀ wọ̀ yá àjà, ó sì ṣetán láti parun lójijì. Torí wípé ènìyàn kì í bọ́ Ọlọ́run jà kó sọ wípé òun ó pé òun lè rọ́wọ́ mú, pé òun lè rí nǹkan kan ṣe. Torí náà a kẹ́kọ̀ọ́ nípa Fáráò. Àmọ́ ó ní bí abẹ́kọ̀ọ́ dé ní ọ̀sẹ̀ tí ó kọjá, kó tó di pé wọ́n tẹnu mọ́ ọ̀rọ̀ Fáráò dáadáa. Ẹ̀já ibi tí abẹ́kọ̀ọ́ dé ní ọ̀sẹ̀ tó kọjá nínú ìwé Deuteronomy orí 10, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 14 ní ọ̀sẹ̀ tí ó kọjá, a sì kà dé ẹsẹ̀ 17. Ẹ jẹ́ n tún kà láti ẹsẹ̀ 14 ní kó lè yé wa dáadáa. Ó ní kíyèsí tí Olúwa Ọlọ́run rẹ ní ọ̀run àti ọ̀run dé ọ̀run. Mo ṣàlàyé rẹ̀ ní ìjẹ́jọ́ pé Ọlọ́run ló ṣẹ̀dá ọ̀run, ọ̀run iye èyíkéyìí tó lè wù kó wà, bóyá méjì ni, bóyá mẹ́ta ni, bóyá mẹ́rin ni, bóyá méje ni, oh my God, èyíkéyìí tó bá lè wù kẹ́ pé bóyá mílíọ̀nù ni. Bíbélì sọ wípé behold the heaven and the heaven of heavens, behold the heaven and the heaven of heavens. Ṣe rí èyí tó wá pa pé it's a plural word, èyí tó kẹ́yìn ẹ̀yẹn ọ̀run, ẹ̀kọ́ ó ní kíyèsí tí Olúwa Ọlọ́run rẹ ní ọ̀run, ìyún àkọ́kọ́, àti ọ̀run eléyìí ẹ̀kejì. Ó ní ayé, ó ní dé ọ̀run, you know, ọ̀run tẹ́ ẹ̀ lè kà tán ni ẹ̀ lè sọ tán ni àmọ́ iye ẹ̀, iye èyíkéyìí tó lè wù kí ọ̀run òun ó jẹ́, bóyá 100 ni, bóyá mílíọ̀nù ni, Ọlọ́run ló dá wọn, àyànfẹ́. Torí náà òun náà ló ṣẹ̀dá ayé. Bẹ́ẹ̀ náà ni a ṣàlàyé rẹ̀ síwájú pé ó ní àti tí ohun àti ohun gbogbo tí ń bẹ nínú rẹ̀, gbogbo tó ń bẹ lọ́run, gbogbo tó ń bẹ láyé, gbogbo tó ń bẹ nísàlẹ̀ ilẹ̀, Ọlọ́run ló ṣe kí ni, òun ló dá wọn. Mo jẹ́ kẹ́ ẹ rántí ní ìjẹ́jọ́, mo ṣàlàyé rẹ̀ nínú ìwé Àìsáyà, Àìsáyà 45 verse 7, níbi tí Ọlọ́run ti sọ pé mo dá ìmọ́lẹ̀, mo dá òkùnkùn àti ibi àti ire, èmi Ọlọ́run ṣáà ni mo ṣẹ̀dá wọn. Mo jẹ́ kí lẹ́yìn náà yé yín dájú. Ní ẹsẹ̀ 15 ní kìkì Olúwa ní inú dídùn sí àwọn bàbá rẹ̀ láti fẹ́ wọn, òun sì yan irú ọmọ wọn lẹ́yìn wọn àti ẹ̀yin ju gbogbo ènìyàn lọ.
Bí ó ti rí ní òní yìí, àyànfẹ́, bí o bá wá jẹ́ kan nínú Kìrìsìtẹ́nì, bí ìwọ náà bá jẹ́ kan nínú ẹni tí ó mọ Ọlọ́run, ó gbọ́dọ̀ gbéraga o, torí pé orí ọ̀fẹ́ ni o. Kì í ṣe gbogbo ènìyàn ló lórí ọ̀fẹ́ láti mọ Ọlọ́run. Ẹ rí bí pé Fáráò nínú ọ̀rọ̀ rẹ̀ ń bí, ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣe ló ń dún fìrìkọ́kọ́ fìrìkọ́kọ́, ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣe ló múra kankankan, ṣe ló sọ wípé àfi ó kàn tiẹ̀ wá sọ́ra rẹ̀ dọ́lọ́run ni, torí kò lórí ọ̀fẹ́ láti mọ ẹni tí Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀ náà ni Nebukadnessari, bẹ́ẹ̀ náà ni ọba Belsesari, ẹni tí gbogbo àwọn wọ̀nyí ni wọ́n rò pé nínú ọgbọ́n àwọn, nínú òye àwọn, nínú iṣẹ́ ọwọ́ àwọn, nínú ìmòye wọn, nínú pé bẹ́ẹ̀ pé òun ni ó sọ wọ́n di tí wọ́n dà, wọn ò lórí ọ̀fẹ́ láti mọ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà la rí Kírúsì, ẹni tí jẹ́ pé kò mọ Ọlọ́run, ṣùgbọ́n tí Ọlọ́run fi orí ọ̀fẹ́ gbà. Bí èmi pẹ̀lú yín bí a ti fìgbà kan wà nírú ipò bẹ́ẹ̀ rí, bàbá màmá tó ń wò mí yẹn, bóyá olùṣọ́ àgùntàn ni yín, bóyá bíṣọ̀bù ni yín, bóyá rẹ́fúrẹ́ǹdì ni yín, bóyá wòlíì ni yín, bóyá ajínrere bíi tèmi lẹ́yìn, bóyá olùṣọ́ àgùntàn ni, bóyá rárá ẹ̀yin ò kàn tí ẹ jóyè kankan, ṣùgbọ́n ọmọ Ọlọ́run ni yín, ẹ sì mọ ipò tí Ọlọ́run fi yín sí. Bóyá ẹ̀yin kò tí ẹ mọ̀ rárá, wá ń wo wípé mo mọ̀ ọ́n ṣe jẹ́ nìkejì mi lọ. Rárá, orí ọ̀fẹ́ ìwọ tó mọ Ọlọ́run yẹn, mo fẹ́ kó mọ̀ wípé orí ọ̀fẹ́ ni Ọlọ́run fún ọ lórí ọ̀fẹ́ láti lè jẹ́ kó mọ òun. Ó wà gbìyànjú láti jẹ́ kí àwọn tí wọ́n wà láyìíká rẹ, kí àwọn pẹ̀lú kí wọ́n mọ Ọlọ́run, nítorí wípé aṣiwèrè ènìyàn, ẹni tó bá ṣetán láti parun, òun nìkan ni mò ń bẹ́lẹ́dàá rẹ̀ jà. Aṣiwèrè ènìyàn, ẹni tó ṣetán láti lọ ọ̀run ègbé, òun ló máa ń béèrè wípé ta ni Ọlọ́run gan? Òun ló máa ń sọ wípé Ọlọ́run ò jámọ́ nǹkan kan. Òun ló máa ń sọ wípé òun lè ṣe ohun tó wù ú. Òun ló lè sọ wípé òun ò tiẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run. Ẹni tí ó bá ṣetán láti lọ sọ́run ègbé, tó ṣetán láti lọ sọ́run àpáàdì, ni máa ń ní irú èrò bẹ́ẹ̀ lọ́kàn pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọlọ́run ní tòun, pé òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù Kristi ní tòun, nítorí wípé ìwé mọ́ ti fi ya wípé Jésù ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Nígbà tẹ́nìkan bá wá sọ wípé ohun òkan tí ẹ̀ ní bá Jésù ṣe, tó sì jẹ́ wípé ọ̀nà kan ṣoṣo tó yọrí sí ìyè àìnípẹ̀kun nìyẹn, ẹ mọ̀ wípé ntẹ́ni náà ń sọ ni wípé òun ò tí pé kò sí nǹkan tó kàn pẹ̀lú ìyè àìnípẹ̀kun. Bẹ́ẹ̀ nìkan bá ti yan Jésù ní pọ̀sì, ní tó túmọ̀ sí ni wípé ó yan ìyè ní pọ̀sì. Ẹnikẹ́ni tí ó bá yan Jésù ní pọ̀sì tó lóun ò ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù Kristi, ó ní kò kàn, ó ní kì í ṣe olùgbàlà. Ní tó túmọ̀ sí náà ni wípé òun tọ̀hún, òun sọ wípé ọ̀run àpáàdì tẹ́ òun lọ́rùn, ibẹ̀ lòun fẹ́ lọ ń tóun, kóun ò tiẹ̀ fẹ́ jíǹde sí ìyè ayérayé ní ìkẹyìn ní tóun, torí pé Jésù wípé èmi ni àjíǹde àti ìyè. Ẹnikẹ́ni tí ó bá máa jíǹde sí ìyè àìnípẹ̀kun lọ́jọ́ ìkẹyìn, ó gbọ́dọ̀ ní Jésù lólúwa àtolùgbàlà rẹ̀ lójúlówó ni o. Kì í kàn ṣe léyìí tí a kàn ń jórúkọ agbórúkọ lórí bíi háràhárà rárá o. Èèyàn gbọ́dọ̀ gbà á lójúlówó. Torí náà, bí ìwọ bá wá lórí ọ̀fẹ́ láti mọ Jésù yìí, bí ìwọ bá wá lórí ọ̀fẹ́ láti mọ Ọlọ́run yìí, bí ìwọ bá lórí ọ̀fẹ́ láti mọ àjíǹde àti ìyè yìí, ó wá gbìyànjú. Nǹkan kan ló ṣe o, ni wípé ìwọ náà ti wà ní ipò tí àwọn aráalé rẹ̀ wà rí nígbà tí ìwọ ò tí ì mọ Jésù, nígbà tó ń ṣagídí lọ́jọ́ tí wọ́n fi ìrere lọ tó ló gbà, ó sì rántí nígbà tó sì wà nínú ìwà ọ̀mùtí rẹ, ó rántí nígbà tó wà nínú ìwà panṣágà rẹ, ó rántí nígbà tó wà nínú ìwà àgbèrè rẹ, ó rántí nígbà tí ìwọ náà sì tó ń loko ìjáwéjágbò, ṣoògùn káàkiri ilé babaláwo, ilé baba yẹ̀míwò tó ń yà káàkiri, nígbà tí ìmọ́lẹ̀ ìrere ò tí ìmọ́lẹ̀ sí ọ lára, nígbà tí ojú inú rẹ ò tí ì là láti rí mọ Jésù Kristi Olúwa tólùgbàlà. Ṣùgbọ́n lọ́gán tí Jésù dé sínú ayé rẹ, lọ́gán tí ìmọ́lẹ̀ ìrere tó mọ́lẹ̀ sí ọ lára, lọ́gán tí ìwọ náà dàtún bí, ó wá rí ìyàtọ̀ níbẹ̀ pé nígbà kan rí ló ti ń rìn ní ọ̀nà ikú, ṣùgbọ́n ní ìsìn a ti mú ọ wá sí ọ̀nà ìyè. Nígbà kan rí ni o ti ń rìn ní ọ̀nà ìparun, ṣùgbọ́n ní ìsìn o ti bẹ̀rẹ̀ sí ní rìn ní ọ̀nà ìgbàlà. Nígbà kan rí ló ti dàbí aṣáko lọ, ṣùgbọ́n ní ìsìn yìí a ti ṣàwárí rẹ, ìwọ pẹ̀lú sì ti mọ olùgbàlà. Ó wá jẹ́ kí àwọn tí ò tí ì mọ Jésù yìí, ó wá jẹ́ kí àánú wọn ó ṣe ọ́, kí láti lè jẹ́ kí ìwọ pẹ̀lú ó tan ìmọ́lẹ̀ ìrere dọ́dọ̀ wọn. Wọ́n gbọ́dọ̀ mọ ẹni tí Jésù ń ṣe. Eléyìí jẹ́ iṣẹ́ pàtàkì fún ọ. Eléyìí gbọ́dọ̀ jẹ́ àdúrà rẹ èyí tó mọ̀ gbà fáwọn tí ò tí ì mọ Jésù. Eléyìí gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ rẹ láti rí wípé ó tan ìmọ́lẹ̀ ìrere yìí kí àwọn pẹ̀lú kí wọ́n lè kúrò nínú ìṣìnà wọn, kí wọ́n lè wá sínú ìmọ́lẹ̀. Torí ẹnikẹ́ni tó bá sọ wípé ta ni Olúwa gan, ta ni Ọlọ́run náà tèmi yóò fi gba ohun rẹ̀ gbọ́, ní tó ṣẹlẹ̀ sí Fáráò ní padà ṣẹlẹ̀ sí irú wọn kẹ́yìn. Kó má bàa ṣẹlẹ̀ sí ọ ni a ṣe ń tètè wí fún ọ báyìí wípé tètè wá sínú ìmọ́lẹ̀ Kristi Jésù. Yóò dára fún wa lórúkọ Jésù. Mo kọjá lọ sí ẹsẹ̀ 16 nínú ìwé Deuteronomy orí kẹwàá ní Deuteronomy 10 verse 16. Ó ní nítorí náà Ẹ kọ àyà yín ní ìlà, kí ẹ má sì ṣe ọlọ́rùn líle mọ́. Now, I want you to take note of this place, and I want you to underline it in your Bible, and I want you to work towards it. Ó sọ wípé nítorí náà, circumcise therefore the foreskin of your heart and be no more stiff-necked. Ẹ gbọ́dọ̀ ṣe ọlọ́rùn líle mọ́. Ọjọ́ wo gan-an lẹ́ẹ̀tì ẹ̀ ronúpìwàdà? Lọ́jọ́ wo gan-an lẹ́yìn náà yóò tí ẹ tẹ́ kúrò ní ipò Fáráò? Torí wípé bí ènìyàn bá wà ní ipò Fáráò nì, ẹni tó sọ wípé ta ni Olúwa, ta ni Ọlọ́run gan-an, ta ni kí ló ń jẹ́ ìrere yìí gan-an, òun ò tiẹ̀ fẹ́ gbọ́. Onítọ̀hún tó ṣẹlẹ̀ sí Fáráò ni ó ṣẹlẹ̀ sí bí ò bá tètè ronúpìwàdà. Oh my God, torí pé Fáráò jẹ́ ọlọ́kàn líle, ń ló jẹ́ kó rí ìparun he o. Torí pé Fáráò kọ̀, àṣẹ àyà rẹ̀ le, kò gbàgbọ́ nínú Ọlọ́run, ó gbàgbọ́ nínú ara rẹ̀, ó rò wípé òòṣà ara rẹ̀. Ẹ ti ẹ̀ rántí nígbà tí Mósè déwájú rẹ̀ láti fàmì hàn gẹ́gẹ́ bí àmì tí Ọlọ́run fi hàn nígbà tí Ọlọ́run ń bá sọ̀rọ̀ níbi tí iná ti ń jó ìgbẹ́ tí ìgbẹ́ ò sì run. Ẹ rántí náà níbi tí Ọlọ́run ti bá Mósè sọ̀rọ̀ tó ti pè é pé kó lọ sí ilẹ̀ Íjíbítì láti lọ gba àwọn ọmọ Ísírẹ́lì là kúrò lóko ẹrú níbi tí iná ti ń jó koríko nì, iná sì ń jó ìgbẹ́, ìgbẹ́ ò sì run. Mósè wípé ẹ jẹ́ kí èmi kí ó yà sí apá kan. Mo ti ń ṣàlàyé fún yín dáadáa bí Ọlọ́run ti rí gan-an kó lè mọ̀ pé Ọlọ́run ni Ọlọ́run tó jẹ́ kí iná máa jó koríko ìgbẹ́, ìgbẹ́ tútù, kìí ṣe ìgbẹ́ gbígbẹ o, kìí ṣe koríko gbígbẹ o, koríko tó tutù ni o, iná sì láìsí pé wọ́n lọ wọ́n ẹnìkan múná lọ bẹ̀, iná sì ń jó láàrin koríko tútù, iná yẹn ń jó sì ẹ̀ wá wò kò tiẹ̀ wá sí ewébẹ̀ kan, kò koríko kan ò tiẹ̀ wá rọ, wọn ò tiẹ̀ gbẹ, iná yẹn ò tiẹ̀ wá hàn lára wọn pé iná mọ̀ ń jó wọn, ṣùgbọ́n asáàrí iná tí ń jáde láti inú koríko, àwọn koríko wọn ò sì kú, wọn ò sì jóná, wọn ò sì gbẹ dànù. Ẹ rí i pé Ọlọ́run àwàmọ́rídìí ni. Ẹ tún kọ eléyìí sílẹ̀. Ohun míì tẹ́tùmọ̀ nípa Ọlọ́run pé tí a bá ń béèrè lọ́wọ́ yín pé ta ni Ọlọ́run, ẹ sọ fún wọn wípé Ọlọ́run àwámọ́rídìí ni, Ọlọ́run tí a kò lè rí díẹ̀ ni, Ọlọ́run tí a kò lè rí àṣírí rẹ̀ ni, Ọlọ́run tó ń ṣe ohun tó wù ú nígbà tó wù ú, alágbára kan ṣoṣo tó ń darí ọ̀run òun ayé, alágbára kan ṣoṣo tí ò lè sọ agbára rẹ̀ nù láéláé, Ọlọ́run kan ṣoṣo tí kì í kú, tí kì í sá, Ọlọ́run tí ó rán Kristi Jésù ọmọ rẹ̀ wá sáyé láti wá gbà wá là. Ọlọ́run nìkan ló lè ṣe, kò tún sí ẹ̀dá míì tó lè ṣerú ẹ̀ mọ́. Kò sí ọba kan, kò sí ìjòyè kan, kò sí olówó kan, kò sí bọ̀rọ̀kìnní kan, kò sí tálákà kan, kò sí ẹni yẹn láyé yìí tí ó lè yọ̀ǹda ọmọ bíbí rẹ̀ wípé kí ó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Ọlọ́run nìkan ló lè ṣe, kò sóríṣà tó lè ṣe bẹ́ẹ̀ fún yín o. Gbogbo òrìṣà tẹ́ ń forí balẹ̀ fún yẹn, rárá o, wọn ò lè yọ̀ǹda ọmọ yín, ọmọ wọn fún yín o láti ṣe ìrúbọ. Ọlọ́run nìkan ni ó lè ṣe bẹ́ẹ̀. Torí náà tẹ́ bá rántí nígbà tí Mósè ní tí ó ní ìbápàdé Ọlọ́run, tí Ọlọ́run bá sọ̀rọ̀ láti inú ìgbẹ́ náà wá, tí ó sọ wípé kó bọ́ sálúbàtà rẹ̀ nì, torí pé ilẹ̀ ibi tí ó wà ní tó ní ilẹ̀ mímọ́ ni. Ẹ rántí wípé nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní béèrè lára àwọn àmì tí ó ṣe lọ́hùn, ẹ rí i pé Ọlọ́run sọ fún wípé ọ̀pá tí ń bẹ lọ́wọ́ rẹ̀, ọ̀pá tí fi ń daran nì. Ṣe mọ̀ pé ó ti di darandaran ní tiẹ̀ nígbà tó ti sá kúrò nílẹ̀ Íjíbítì. Ẹlẹ́ni ẹlẹ́ni, mo sọ fún yín pé mo lọ́jọ́ ń bọ̀ tá a sọ àdìtú bí ìrìn àjò 400 ọdún bó ṣe di 400 ó wá lé 30 ọdún, 400 years ìní Ọlọ́run sọ wípé wọ́n lò ní ilẹ̀ Íjíbítì ní oko ẹrú nígbà tí Abrahamu tasẹ̀ àgẹ̀rẹ̀ tó lé àwọn ẹyẹ kúò nídìí ẹbọ tó gbé kalẹ̀, tó ní ṣú ṣú ṣú, ẹ̀yin ẹyẹ, ẹbọ tí mo gbé kalẹ̀ fọlọ́run mi ẹ̀fẹ́ wá jẹ́. Nígbà tó ṣoore tán tó tún fàkàbà tilẹ̀, nígbà tí Abrahamu ṣoore tán tó tún jókòó toore rẹ̀ bí ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n á ti ṣe ní lóore tán tí wọ́n á tún fẹ́ máa sin règún tán tí ẹ̀fẹ́ wo, torí Abrahamu ó jókòó, ó lóun ti ẹ̀fẹ́ wo bọ́lọ́run ó ti sọ̀kalẹ̀ wàá jẹbọ, bẹ́ẹ̀ sì rèé Ọlọ́run kì í jẹbọ. Torí náà ibi tí Abrahamu ti tasẹ̀ àgẹ̀rẹ̀ nu wo, àwọn baba náà jèso àjàrà, ẹ̀yin ló wá ń kan àwọn ọmọ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ní a má pòwe ọ̀hún ní Ísírẹ́lì mọ́, ṣùgbọ́n àwọn tí ó bá máa dìtú tó wà níbẹ̀, àwọn tí òye ọ̀hún bá yé, àwọn tí wọ́n bá mọ̀ pé a ò gbọ́dọ̀ pa á mọ́ nìkan ni o, àwọn tí wọ́n bá ní kọ́kọ́rọ́ rẹ̀ lọ́wọ́ nìkan, torí ó ní kọ́kọ́rọ́ tó ń ṣi pé kí a má pa òwe ọ̀hún mọ́, kọ́kọ́rọ́ kan sì ni. Torí ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ìka tó bá ṣẹ̀ ó lóun lọ bá máa gé, ó ní ọkàn tó bá ṣẹ̀ òun náà ni ó kú. Ẹni tó bá wá sọ wípé o ò fẹ́ Jésù, pé o ò fẹ́ kẹ́yìn tìrẹ kan pẹ̀lú èso àjàrà táwọn baba ńlá jẹ, á jẹ́ wípé ìwọ náà gbọ́dọ̀ sáfẹ́ṣẹ̀. Bí o bá ṣì wà nínú ẹ̀ṣẹ̀ tó ń dẹ́ṣẹ̀ lọ, ẹ̀yin ọmọ yóò padà kan nínú èso àjàrà tí baba jẹ o. Torí náà ẹ wà rántí pé nígbà tí 430 years pé Tí Mósè sì ti nínú ohun tí Ọlọ́run bá Mósè sọ nínú ibi tí Ọlọ́run ti fẹ́ rán níṣẹ́, ó ní kó sọ ọ̀pá rẹ̀ lẹ̀. Ọ̀pá Mósè ló dejò. Òun náà ni Mósè ṣe níwájú Fáráò, ó ju ọ̀pá lẹ̀, ọ̀pá náà bá dejò. Fáráò bá mẹ́rìnrín ló ní àá ṣe idán ló rò pé ó fẹ́ wá mọ́ pa èmi náà láwọn apidán níbí, mo láwọn astrologers níbí, mo láwọn magicians níbí, àwọn alálùpàyídà, àwọn pidánpidán lóríṣiríṣi. Bí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan ti ń padán báyìí o, wọ́n ń pidán, wọ́n náà wọ́n ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, bẹ́ẹ̀ kò sì rí bẹ́ẹ̀, torí idán yàtọ̀ sí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, ìyanu yàtọ̀ sí idán. Ẹ rí i pé gbogbo ìyanu tí Jésù ṣe nínú Bíbélì, àárí idán bẹ̀, ìyanu ni. Nígbà tí Èṣù tiẹ̀ ń retí pé kí Jésù ó pidán, Jésù sọ wípé rárá, àrán mi wá láti wá pidán, níta rán mi wá ni láti wá gbọ́kànlá àwọn ọkàn tó sọnù ni. Bí n bá sì máa gbà wọ́n là, ìyanu mo tún lè fún wọn ní ìyanu, torí Jésù jẹ́ ìyanu. Jésù tó jẹ́ oníṣẹ́ ìyanu kò lè máa pidán. Torí náà àwọn pidán-pidán Fáráò náà bá jáde ní Fáráò bá pè wọ́n wá pé ó máa ń pidán fún wa mọ̀ ni, wọn ò mọ̀ pé idán kọ́, ìyanu ni. Níbi tí ẹ ti mọ̀ pé ìyanu ju idán lọ, ẹ̀ níbẹ̀ náà la dé dúró yìí, nítorí pé àwọn pidán-pidán rẹ̀, àwọn alálùpàyídà rẹ̀, àwọn magician rẹ̀, àwọn astrologer rẹ̀, àwọn náà bá tún ju ọ̀pá tiwọn sílẹ̀, lọ̀pá tiwọn náà bá dejò. Ẹni Fáráò bẹ̀rẹ̀ sí ń rẹ́rìn ẹ̀ pé kí wá ní ìyàtọ̀, o rò pé o lágbára jù wá lọ, ṣé tí Ọlọ́run yín náà tó lè ọ́fà náà lélẹ́yìí, ṣé gbogbo agbára tọ́lọ́run yín náà ṣe tó ní náà lélẹ́yìí, ṣe àṣàgbára rẹ̀ ò ju báyìí lọ? Àwọn pidánpidán mi gan wọ́n nírú agbára bẹ́ẹ̀, they have equal power like your God. Ṣùgbọ́n Fáráò ṣe kí ni? Ó ṣì é, ó gbé gbági, torí wípé òye òye, torí náà àwọn ejò náà ìyanu tó wá ṣẹlẹ̀ rèé o, torí pé ìyanu ju idán lọ. Ejò Fáráò ọ̀pá tirẹ̀ nì, èyí tó dejò nì, ló wá bẹ̀rẹ̀ sí ní mú ejò àwọn pidánpidán nì, ní bá ń gbé ní gbé hánu, ní bá sì ń mì wọ́n kóló, ní mì kóló, ló mì kóló, ló bá ń mì tán ni Mósè bá sì padà sídìí ejò rẹ̀, ló bá sì di nǹkan rẹ̀ mú, ló bá di ọ̀pá rẹ̀ mú padà. Á jẹ́ pé gbogbo ọ̀pá pidánpidán wọn, gbogbo agbára wọn, òun ni agbára Ọlọ́run máa ń gbé mì. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹnìkan tó lórí ọ̀fẹ́ láti máa wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹni tó sọ wípé ta ni Ọlọ́run tí yóò gbà ọ́ lọ́wọ́ òun, ẹni tó sọ wípé ọ̀nà wo ló gbé gbà, ẹni tó sọ wípé òun ò tiẹ̀ fẹ́ mọ̀ pé bóyá Ọlọ́run, tó lóun ò fẹ́ mọ̀ bóyá Ọlọ́run ló rán ọ wá sáyé, tó lóun fogun jà ọ́, tó lóun ò ní jẹ́ ọ̀rọ̀ náà àbáyọ, tó lóun pé òun kàn fẹ́ jẹ́ kó wálé ayé asán, tó ń claim authority lórí ẹ, nípa agbára àṣẹ Ọlọ́run Elédùmarè lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé Fáráò lọ́jọ́sí tí ọ̀pá Mósè ejò rẹ̀ tó gbé ti àwọn apidán nìmí, mo gbàdúrà eléyìí ṣàfihàn wípé agbára ju agbára lọ. Agbára Jésù tó ju gbogbo agbára ayé lọ kó bá agbára yẹn náà jẹ́ nínú ayé rẹ lónìí. Gbogbo agbára tó sọ wípé òun ní jẹ́ ọ̀rọ̀ náà lọ, gbogbo agbára tó ń lo àṣẹ lé ọ lórí, gbogbo agbára tó sọ wípé ta ni Ọlọ́run, tó sọ wípé òun ò lè jẹ́ kó rọ́nà lọ, agbára Jésù Kristi ó kọlù wọn bẹ́ẹ̀ lórúkọ Jésù. Agbára Jésù Kristi ó gbé wọn mì lórúkọ Jésù. Gbogbo ogun tó lè wù kó máa jà ọ́, agbára Jésù Kristi kó gbé wọn mì lórúkọ Jésù. Àní gbogbo agbára tó lè sọ wípé òun ò ní jẹ́ kó dọlọ́mọ láyé, agbára Jésù Kristi kó gbé wọn mì lórúkọ Jésù. Agbára tó sọ wípé òun ò ní jẹ́ kó jẹ́nìyàn, agbára Jésù Kristi kó gbé wọn mì lórúkọ Jésù. Agbára tó sọ wípé kó ṣẹrúkú, tó ní ipò ẹrú lòun ó fi ọ́ sí, pé òun ó máa ṣọ Ọlọ́run lé ọ lórí, ogun tó sọra rẹ̀ dọlọ́run fún ọ, agbára Jésù Kristi tó ju agbára ayé lọ lórúkọ Jésù, ó gbé agbára yẹn mì lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Ẹsẹ̀ 17 nínú ìwé Deuteronomy orí 10 ni ó wí pé nítorí Olúwa Ọlọ́run yín, Ọlọ́run àwọn ọlọ́run ni àti Olúwa àwọn olúwa, Ọlọ́run títóbi, alágbára àti ẹlẹ́rù, tí kìí ṣe ojúsàájú, bẹ́ẹ̀ ni kìí gba àbẹ̀tẹ́lẹ̀. Oh my God! Àyànfẹ́, ẹ wò ó ní ẹsẹ̀ 17 níbẹ̀ mo sọ pé a ti sọ̀rọ̀ dáadáa jù ní ọ̀sẹ̀ tí ó kọjá, mo ní a sọ̀rọ̀ lé lórí lọ́sẹ̀ yìí. Nítorí Olúwa Ọlọ́run yín, Ọlọ́run àwọn ọlọ́run ni àti Olúwa àwọn olúwa. Ohun kan tó tún gbọ́dọ̀ mọ̀ rèé o gbọ́dọ̀ mọ̀ eléyìí dájúdájú wípé Olúwa yìí, Olúwa Ọlọ́run yín, mo sọ pé mo ní Olúwa, òun náà ni Ọlọ́run, Ọlọ́run yẹn náà ni Olúwa. Òun á ní Olúwa Ọlọ́run yìí, Olúwa àwọn Ọlọ́run àwọn ọlọ́run ni àti Olúwa àwọn olúwa. Tá bá wá rí àwọn ọlọ́run míì, àwọn ọlọ́run kéékèèké, tá bá wá rí àwọn kan tán fẹ́ máa lo authority, tán fẹ́ sọra wọn di ọlọ́run mọ́ ọ lọ́wọ́, gbogbo wọn àbí ọlọ́run ni wọ́n wà. Gbogbo òòṣà tẹ́ ń tepo lé lórí, ilé tẹ́ ń fi obì tẹ́ ń kó lé lórí yẹn, Gbogbo àwọn èyí tẹ́ ń jáwé tẹ́ gbogbo èyí tẹ́ ń ṣọdún fún, èyí tẹ́ ń ṣe lóṣù mẹ́fà mẹ́fà, èyí tẹ́ ń ṣe lóṣù mẹ́ta mẹ́ta, èyí tẹ́ ń ṣe lọ́dọọdún, èyí tẹ́ ń jó yíká, èyí tẹ́ ń forí balẹ̀ fún yẹn, gbogbo wọn àti gbogbo àwọn agbẹ́gilére yẹn, gbogbo ère tẹ́ gbẹ́ yẹn tẹ́ ń forí balẹ̀ fún yẹn, èyí àwọn irin tẹ́ ń kó papọ̀ tẹ́ ń dẹ̀jẹ̀ lé lórí yẹn, gbogbo èyíkéyìí tó lè wù kàn jẹ́ ẹ bóyá àwọn míì wọ́n á tiẹ̀ tú, wọ́n á ti fọgbọ́n sí, wọ́n ní awo funfun làwọn, àwọn iṣẹ́ awo nǹkan kan, bóyá aṣọ funfun lè fi wọ̀ tó fi ṣe. Tá a bá ti tún rí nǹkan míì tó ń forí balẹ̀ fún tó yàtọ̀ sí Ọlọ́run tó dá ayé òun ọ̀run yìí, tó yàtọ̀ sí Ọlọ́run Yahweh, tó yàtọ̀ sí Ọlọ́run Jehovah, tó yàtọ̀ sí bàbá Jésù Kristi Olúwa wa, ẹni tí ó rán Jésù wá sáyé láti kú fún èmi pẹ̀lú rẹ, gbogbo Ọlọ́run tó kù yẹn, gbogbo wọn Ọlọ́run kéékèèké ni, abẹ́ Ọlọ́run ni wọ́n, Ọlọ́run ló dá wọn, àwọn tí Ọlọ́run dá ni wọ́n o. Gbogbo wọn yẹn, gbogbo àwọn iṣẹ́ Ọlọ́run ni wọ́n o, Ọlọ́run ló dá wọn, abẹ́ Ọlọ́run ni wọ́n wà. Ọlọ́run jókòó lọ́run. Oh my God, ó fi ayé ṣàpótí ìtìsẹ̀. Mo sọ fún wa nínú ìwé wòlíì Àìsáyà, Àìsáyà 66 verse 1, bóyá a tún lè rí kà. Mo ló sọ fún wa pé Ọlọ́run, pé ọ̀run ni ìtẹ́ Ọlọ́run, ayé sì ni àpótí ìtìsẹ̀. Ẹ̀já wo Àìsáyà 66 yẹn, ẹ̀yin náà ṣí nínú ilé kájọ kà á. Ó ní báyìí ni Olúwa wí pé ọ̀run ni ìtẹ́ mi, ayé sì ni àpótí ìtìsẹ̀ mi. Gbogbo ohun tó lè wù kó wà láyé, gbogbo àwọn òrìṣà tẹ́ ń forí balẹ̀ fún láyé yẹn, abẹ́ ìtìsẹ̀ Ọlọ́run ni wọ́n wà. Àwọn ni Ọlọ́run gbé ẹsẹ̀ lé lórí. Gbogbo ohun tó wà nínú ayé yìí, abẹ́ ẹsẹ̀ Ọlọ́run ni wọ́n wà. Ọlọ́run tí mò ń ròyìn ẹ̀ fún yín, Ọlọ́run tí ò ṣe é kó yan rẹ̀ kéré ni, Ọlọ́run tí ò ní àfijọ, Ọlọ́run tí ò ní àkàwé, Ọlọ́run tí a kò lè ṣàkàwé ẹ̀. Oh my God, bàbá tó ń wò mí yẹn, torí pé ẹ̀yin lówó lọ́wọ́, ẹ ti wá rò pé ẹ ti dọlọ́run. Àní wí fún yín pé kò rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti sọ owó yín ẹ sọ dọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti sọ ọkọ yín ẹ sọ aya ẹ sọ dọlọ́run. Ẹ wá rò pé Ọlọ́run ni yín, rárá kò rí bẹ́ẹ̀. Ọlọ́run tí mò ń ròyìn rẹ̀ yẹn, òun ní kọ́kọ́rọ́ gbogbo ẹ̀mí ènìyàn lọ́wọ́. Òun ló jẹ́ kẹ́ ẹ mọ mí tẹ́ fi ń lè mí yẹn. Tó bá ní ẹ ò gbọ́dọ̀ mímọ́ bí ẹ wà, ẹ wọn kò sẹ́ni, kò sí dókítà tó sì lè fún yín lè mí. Tó bá ti lè mú kọ́kọ́rọ́ èémí yín, oh my God, tó mú báyìí tó ti pọ́n, tó ní kò tún sí èémí mọ́, kò sí náà nu. Torí òun ló ní kọ́kọ́rọ́ èémí. Ẹ rí nínú ìwé ìfihàn ni, òun ló ní kọ́kọ́rọ́ yẹn, kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì, master key ayé, ọwọ́ Ọlọ́run ló wà. Kọ́kọ́rọ́ tá a fi ń mí yẹn, tí mo fi ń mí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, tẹ́yìn tẹ wà nílé tẹ fi ń gbọ́ mi yẹn, òun ló ní kọ́kọ́rọ́ yẹn lọ́wọ́. Lọ́jọ́ tó bá ti sọ wípé àwé tó ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí ó tán, ò tún gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, ni ò bá tún sọ̀rọ̀ mọ́. Lọ́jọ́ tó bá sọ wípé ẹ̀yin tẹ wà nílé pé wọn ò tí ẹ fẹ́ kẹ́ ẹ tún mímọ́, ó tán náà nìyẹn. So ẹ gbọ́dọ̀ gbà Ọlọ́run tẹ ẹ gbọ́dọ̀ gbà lọ́gàá ni. Ọlọ́run tẹ gbọ́dọ̀ fi ayé yín fún pátápátá ni. Ọlọ́run tí ó ṣe é sinmi lé, tí ó ṣe é gbẹ́kẹ̀lé ni. Ọlọ́run tó jẹ́ wípé kèé lohun ìjà ayé yìí fi jagun. Ọlọ́run tí kèé lo ọ̀kọ̀ kó tó jagun, tí kèé lo àdá kó tó jagun, tí kèé lo ìbọn kó tó jagun. Gbogbo ohun tọ́lọ́run dá irinṣẹ́ ogun ni lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lè fi afẹ́fẹ́ báyàn jà, ó lè fi òjò báyàn jà, ó lè fi iná báyàn jà, ó lè fi oh my God, gbogbo ohun tọ́lọ́run dá kò sí tí ó lè fi sánmà kó fi jà, ó lè fi ilẹ̀ kó fi jà. Bó bá fẹ́ bẹ́ lòmí ìjà, á jẹ́ kí ilẹ̀ mímì, ilẹ̀ rírí ó kó ṣẹlẹ̀. Gbogbo wọn á sì rọ̀ sí kòtò. Àwọn tó bá sọ wípé kò sọ Ọlọ́run, tó bá láwọn ò mọ Ọlọ́run, ilẹ̀ á rì mọ́ wọn, wá wọlẹ̀ lọ. Ẹ mọ tó ṣẹlẹ̀ nígbà tí àwọn kan dìtẹ̀, tó dìtẹ̀ sí Mósè, wọn mọ̀ pé kì í ṣe Mósè náà dìtẹ̀ sí, wọ́n dìtẹ̀ sí Ọlọ́run, torí pé Ọlọ́run ló pè, òun ló sì rán. Lọ́jọ́ náà Kórà, Dátánì àti Abrahamu, ẹ rántí wọn dáadáa. Àwọn tí wọ́n dìtẹ̀ mọ́ Mósè, wọ́n dì pàǹpá, wọ́n ní ṣòun náà nìkan ni wòlíì ni, ṣòun nìkan lọ́lọ́run bá sọ̀rọ̀ ni. Àwọn arákùnrin àti arábìnrin rẹ̀ náà, àwọn náà wọ́n mọ̀ tiẹ̀, wọ́n mọ̀ gbè lẹ́yìn wọn. Mírámù náà àti Áárónì, àwọn gan náà, Ọlọ́run orí ló kó wọn yọ, torí àwọn náà bá bá ìṣẹ̀lẹ̀ òun lọ. Kórà, Dátánì àti Abrahamu, àwọn tí wọ́n dìtẹ̀, ṣe rántí dáadáa. Mósè sọ wípé òun ò fẹ́ kán kú bí ènìyàn ti kú, òun fẹ́ kán kú ikú tó yàtọ̀. Ẹ rí i pé ilẹ̀ ńlá ló gbé wọn mì lóye, wọ́n kú ikú tẹ́nìkan ò kú rí láòkó wọn. Àyànfẹ́, torí náà kò sí ní tọ́lọ́run ò lè fi báyàn jà. Ogun ẹ̀yìn ló fi bá àwọn kan jà, àwọn kan gbúròó ogun pùpùpùpùpù fúnra wọn náà sáfogun fojú ogun lẹ̀. Yìnyín ló fi bá àwọn kan jà. Ẹ kàn tí ẹ̀já wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Íjíbítì àti Fáráò nígbà tí wọ́n tó ti ẹ̀ yarí tán náà ò ní lọ. Ọlọ́run tó fi ìyọnu mẹ́wàá tó fi bá Íjíbítì jà, kò sí ní tí ò lè fi bá yàn jà. Ó fọ̀pọ̀ lọ́dààmú wọn, omi dẹ̀jẹ̀, àrùn yọ̀dí yọ wọ́n lẹ́nu. Ó pọ̀ ìyọnu mẹ́wàá. Lọ́jọ́ tá a bá lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ nípa ẹ̀, á ṣàlàyé nípa ìyọnu mẹ́wàá àti àwọn ẹ̀kọ́ tí a rí kọ́ nínú ìyọnu mẹ́wàá tí a fi bá ilẹ̀ Íjíbítì jà. Torí náà orílẹ̀-èdè kan tó bá sọ wípé ta ni Ọlọ́run, tó ní kò sí Ọlọ́run, tó lóun ò ní fi tọ Ọlọ́run ṣe, ìyìn tí máa ń ṣẹlẹ̀ sí wọn náà ló ṣẹlẹ̀ sí wọn nílẹ̀ Íjíbítì. Bí a bá rí olórí kan Tabari olówó kan, tabari ènìyàn kan, bóyá ó tiẹ̀ lówó ni àbí ò lówó, bóyá alágbára ni tàbí ò lágbára, bóyá ọkùnrin ni tàbí obìnrin, bóyá aláwọ̀ funfun ni tàbí aláwọ̀ dúdú, tó ní kí lọ́lọ́run fẹ́ ṣe, tó ní tí Ọlọ́run báwo ni, tó ní ti Jésù báwo ni, ìyẹn tí máa ń ṣẹlẹ̀ sí wọn, òun náà ní ṣẹlẹ̀ sí Fáráò, òun ló ṣẹlẹ̀ sí Nebukadnessari tó lọ rèé kẹ́kọ̀ọ́, odidi ọdún bíi 7 ló lọ rèé fi jẹ koríko nínú igbó, lórí rẹ̀ bá pé ńgbà ó padà dé, ó ṣẹ̀ wá wòye wípé Ọlọ́run wà ní tòótọ́. Irú ìṣẹ̀lẹ̀ tí máa ń ṣẹlẹ̀ sí àwọn Besasari ọba, ẹni òun ní máa ń ṣẹlẹ̀ sí irú àwọn ènìyàn bẹ́ẹ̀. Torí náà o gbọ́dọ̀ tẹríba, gbà pé Ọlọ́run ni Ọlọ́run tí ó ṣẹ̀dá ayé àti ọ̀run. Mo ṣì wà ní ẹsẹ̀ 17 ọ̀hún nínú ìwé Deuteronomy orí 10. Ó ní nítorí Olúwa Ọlọ́run yín, Ọlọ́run àwọn ọlọ́run ni àti Olúwa àwọn olúwa. Ó ní Ọlọ́run tí tóbi, alágbára àti ẹlẹ́rù, tí kìí ṣe ojúṣàájú, bẹ́ẹ̀ ni kìí gba àbẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ wá wí eléyìí fún yín o. Ọlọ́run tí kìí gba àbẹ̀tẹ́lẹ̀ ni. Ó jẹ́ rántí Pétérù nígbà tí ọkùnrin kan tí wọ́n wá bá náà rí Pétérù àtàwọn àpọ́sítélì tó kù pé wọ́n ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Jésù ń ti ọwọ́ wọn ṣiṣẹ́ àmì, ó ti ọwọ́ wọn ṣiṣẹ́ ìyanu. Wọ́n ń lajú afọ́jú, wọ́n ń jí òkú dìde, bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn aláìsàn ni wọ́n mú lára dá. Wọ́n wá wò wípé kí ni àwọn yìí ń lò? Àwọn wá bá Pétérù pé ọkùnrin oṣó ni ó wá bá òun á bá Pétérù pé kó dákun, àwọn ẹ̀bùn tó ń lò, ẹ̀bùn lásán ló pé, ẹ̀bùn tẹ́ fi ń wòyàn sàn yìí, ẹ̀bùn tẹ́ fi ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yìí, ẹ tà á fẹ́mi náà. Òun á ń kówó ń bọ̀, àti ẹ̀mọ́ bí ó ti rówó ọ̀ bó lọ rèé jí ni owó ẹ̀ṣẹ̀, owó ẹ̀jẹ̀, owó rádaràda ń kó bọ̀ láti wá fi ra ẹ̀bùn Ọlọ́run. Òun náà mọ ohun tójú òun rí, òun nìkan ló lè ròyìn, torí wípé Pétérù jẹ́ kó mọ̀ wípé a kì í fowó ra ẹ̀bùn Ọlọ́run, kó bá àtòun àtowó rẹ̀. Torí náà ẹ̀gún àti èpè ló padà lọ sórí rẹ̀, torí pé a kì í fowó ra ẹ̀bùn Ọlọ́run. Kì í ṣe Ọlọ́run tí ń gba àbẹ̀tẹ́lẹ̀. Bí a bá rẹ́ nìkan ẹlòmíì nínú ìrònú tiwọn, nínú because Bíbélì sọ wípé ó nítorí pé wọ́n kọ̀ nínú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 28, ó nítorí tí wọ́n kọ̀ láti gba ìmọ̀ Ọlọ́run láàyè nínú ìró wọn, ó ní Ọlọ́run wá yọ̀ǹda wọn fún iyè ríra láti ṣe ohun tí kò tọ́. The Lord give them reprobate mind to do that which is not right. Wọ́n ń ṣe ohun tí kò tọ́, wọ́n ń ṣe ohun tó wù wọ́n, torí wípé òye òye wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n wà bẹ́ẹ̀ o. Ta ni ẹ̀ tó ń bá jalè tán, ó jíwó lọ́fíìsì, ó jalè, ó ṣe oògùn owó, olú ẹni ó kó owó jọ lọ́nà èrú, ó wá ló fẹ́ lọ rèé fi bẹ Ọlọ́run, òní ó wà kọ́ ṣọ́ọ̀ṣì, olówó kọ́ fọlọ́run, òní tí nípa bẹ́ẹ̀ Ọlọ́run ó wà dáríjì ọ́. Wọ́n ẹnikẹ́ni tó bá fún ẹ nírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ ń tàn ọ́ jẹ ni o. Ọlọ́run kì í ṣe Ọlọ́run tí ń gba àbẹ̀tẹ́lẹ̀, kì í ṣe Ọlọ́run tí ṣe kí ni tí ń gba àbẹ̀tẹ́lẹ̀, which regarded not persons nor taketh reward. It doesn't take bribe. Ọlọ́run fẹ́ kó ṣe ẹ̀gbọ́n tó béèrè, ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ wa ni mo ṣàlàyé fún yín, torí pé Ọlọ́run alágbára ni. Ǹjẹ́ ní ìsinsìnyí, mo lọ sí ẹsẹ̀ 12, ǹjẹ́ ní ìsinsìnyí Ísírẹ́lì, kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ bí kò ṣe láti máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, láti máa rìn ní ọ̀nà rẹ̀ gbogbo, láti máa fẹ́ àti láti máa sin Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo àti pẹ̀lú ọkàn rẹ gbogbo, láti máa pa òfin Olúwa mọ́ àti ìlànà rẹ̀ tí mo fi lélẹ̀ fún ọ ní àṣẹ ní òní fún ire rẹ, for your own good, for your own good. And now Israel, if we are referring to Israel, Israel in this context is you. Tí a bá ń sọ̀rọ̀ nípa Israẹli nínú tí mò ń kà jáde fún yín, ìwọ tí ò ń gbọ́ mi, olùgbọ́ ọ̀rọ̀ yìí, ìwọ ni Israẹli tí à ń bá wí. Ní tí Ọlọ́run béèrè lọ sà ẹ dà níyín. Ẹ má sọ wípé ẹ lọ jíwó òṣèlú, ẹ wá fi kọ́ ṣọ́ọ̀ṣì fọlọ́run, kò jẹ́ ìtẹ́wọ́gbà. Ẹ má sọ wípé ẹ̀yin ó ṣoògùn owó ń tiyín pé ẹ̀ tó bá yá ẹ wá fi tu Ọlọ́run lójú. No, ìtọ́ Ọlọ́run béèrè ni wípé ẹ pa ìlànà rẹ̀ mọ́, ẹ pa òfin rẹ̀ mọ́, ẹ sin Ọlọ́run bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ẹ gbọ́, ẹ̀yin tí ẹ̀ ń wò mí, ǹjẹ́ ní ìsinsìnyí ẹ̀yin ní Ísírẹ́lì tí à ń bá wí o, kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ bí kò ṣe láti máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, láti máa rìn ní ọ̀nà rẹ̀ gbogbo, láti máa fẹ́ àti láti máa sin Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo àti pẹ̀lú ọkàn rẹ gbogbo, láti pa òfin Olúwa mọ́ àti ìlànà rẹ̀ tí mo fi lélẹ̀ fún ọ ní àṣẹ ní òní fún ire rẹ. Òfin tí Ọlọ́run gbé kalẹ̀ fún àǹfààní rẹ ni. To do you good, not to do God good. No, kò ní ṣe Ọlọ́run ò níyàwó tó fẹ́ gbà tó fẹ́ bá ṣe panṣágà tàbí àgbèrè. Àyànfẹ́ tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, Ọlọ́run ò nílò láti ṣẹ̀bá ọjà sí ilẹ̀. Ìwọ tí tó ń ṣí àlà, Ó ń bu ilẹ̀ onílẹ̀ mọ́ tiẹ̀. O ti gbàgbé pé ẹsẹ̀ 6 péré ni. O ti gbàgbé. O mọ̀ pé Ọlọ́run ló ní ilẹ̀, o mọ̀ pé Ọlọ́run ló dá gbogbo ẹ̀. Ìwọ ta lẹ̀ kan fún èèyàn bíi 8. Oh my God, ọjọ́ ń bọ̀, o tí ẹ̀ mọ̀ tójú ẹ̀ máa rí nígbà tó bá wọ káàlẹ̀ lọ́sùn. Oh my God, ilẹ̀ yóò wá máa béèrè lọ́wọ́ rẹ. Ilẹ̀ tó tà fẹ́yàn 8, ilẹ̀ ẹyọ kan tó ń tà fẹ́yàn 8, tó gbowó mi gbowó mi, nígbà tó bá wá di wàhálà tán, ní kí náà fẹ́ ṣe fún ọ, ọkàn rẹ balẹ̀, wọ́n sì fi ẹ́ joyè ní ṣọ́ọ̀ṣì. Tó bá sì dọjọ́ Sunday, ó gbàgbádá sọ̀rọ̀ olóhùn lọ ṣọ́ọ̀ṣì. Àní wí fún ọ wípé Ọlọ́run kì í gba àbẹ̀tẹ́lẹ̀. Gbogbo tiẹ̀ ń dá ọrẹ waste. Gbogbo ìdá mẹ́wàá lọ tó pa ìlànà àti òfin Ọlọ́run is waste. Ọrẹ rẹ, ìdámẹ́wàá rẹ, kó tó lè jẹ́ ìtẹ́wọ́gbà, o gbọ́dọ̀ pa òfin àti ìlànà Ọlọ́run mọ́, torí kì í ṣe Ọlọ́run tí gba àbẹ̀tẹ́lẹ̀. So if you don't keep the precept of God, if you are not keeping his commandment, and o dẹ̀ sọ wípé òun ṣiṣẹ́ fọ́lúwa, it's good, òun kankan wẹ̀ fún wọn, wọ́n ń gbà, ṣùgbọ́n kò lérè fún ọ. For it to do you good, you must, torí òfin yìí kó fún ire rẹ ní. Ní verse 13, only to keep the commandments of the Lord and his statutes, which I command thee this day for thy good, for your own good, fún ire rẹ ní, kì í ṣe fún ire ẹni, fún ire tara rẹ ní. Ọlọ́run ò gbowó kan sí ilé ayé ń bí tó fẹ́ lè lọ jí tí ó wà bí Ọlọ́run. Ọlọ́run kì í náwó. Gbogbo owó tọ́lọ́run dáyàn, Ọlọ́run ló lówó ní tòótọ́, ṣùgbọ́n Ọlọ́run kì í náwó bó ṣe lówó yẹn. Àwa náà ló fún pé ká lè máa ná. Tó bá ṣẹ̀ tún wá lọ rèé tó ń jí, ara rẹ ló ń ṣe níkà, òṣù Ọlọ́run níkà. Bí ìwọ ọ̀bá wa lè dúró dẹlẹ́dàá rẹ tán sọ wípé yahoo yahoo ló kù tó ló fẹ́ máa ṣe bùrọ̀dá, ìwọ ò mọ̀ tí ìpọ́nmọ́ ọdún 25, ṣùgbọ́n ihun tí ẹgbẹ́ bàbá rẹ ò dá ṣe láyé, ó ló fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó dáa nítòótọ́ tó bá lè múra síṣẹ́ rẹ, tó bá lè kàwé rẹ dójú àmì, tó bá lè gbàdúrà, tó sì ṣe olóòótọ́ pẹ̀lú iṣẹ́ rẹ, ó lè ṣàṣeyọrí ju ẹgbẹ́ bàbá rẹ lọ. Kìí ṣùgbọ́n kìí ṣe lọ́nà èrú, kìí ṣe lọ́nà ká fi ọmọ ọlọ́mọ ṣòwò, kìí ṣe lọ́nà ká ṣe gbájú ẹ̀, torí wípé bó bá ṣe gbájú ẹ̀ tó kówó jọ lọ́nà àìtọ́, Ọlọ́run kìí gbàbẹ̀ tẹ́lẹ̀ o. Kò sí ní tó fẹ́ fi tu Ọlọ́run lójú, tó fẹ́ fi bẹ́ẹ̀, tó o ò lè fowó bẹ́ẹ̀ kó gbà. Ìtọ́lọ́run sọ ni wípé ohun kan ló ń rìkwáyà lọ́wọ́ rẹ ni wípé kí o bẹ̀rù Ọlọ́run, kí o mọ Ọlọ́run, kí o pa ìlànà rẹ̀ mọ́, kí o sìn ín bí Ọlọ́run ti fẹ́. Lórúkọ Jésù yóò dára fún wa. Ó ní kì í ṣe Ọlọ́run tí ń gba àbẹ̀tẹ́lẹ̀, kì í sì ṣojú ṣáájú rárá o. Kí wọ́n má gọ sí abẹ́ pé ẹ̀ṣẹ̀ bí G.O ní dádì mi, torí pé bàbá rẹ ti jẹ́ G.O, ìwọ wá ń hùwà tó wù ọ́, ń ṣe bó ṣe wù ọ́, òun fipá bá àwọn ọmọ ọlọ́mọ lò pọ̀, ó wá ń rò wípé orí ọ̀fẹ́ bàbá rẹ tó jẹ́ general overseer yóò kárí ẹ̀. Rárá, Ọlọ́run kì í ṣojú ṣáájú o, rárá o. Gbogbo tí ènìyàn bá ṣe ni ó gbà. Gbogbo ohun tó bá gbìn ní ẹ gbọ́ ní nínú ìwé Galatia orí 6 ni ẹ já lọ sínú ìwé Galatia, ìwé Galatia orí 6 ẹsẹ̀ 7, ó kà báyìí wípé kí a má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn òun ni yóò sì ká. Ẹ wo bí ìwọ bá jọmọ G.O, bí o bá ṣe wùwà láṣẹ àní dájọ́ rẹ gẹ́gẹ́ bí ọmọ G.O rárá o. Ní tó bá ṣe òun ló gbà o. Torí pé ìyá rẹ jẹ́ wòlíì, o wá ń rò wípé orí ọ̀fẹ́ wòlíì yóò kọ́fà rẹ wà nínú ẹ̀ṣẹ̀ òun dẹ́ṣẹ̀ sí. Rárá, kò rí bẹ́ẹ̀ o. Bíbélì sọ wípé Ọlọ́run kì í ṣojú ṣáájú o, kì í sì gbà bẹ̀tẹ́lẹ̀. Ẹ jẹ́ ń ka ẹsẹ̀ ọ̀rọ̀ kan sí tàbí méjì sí kí a lè mú ọ̀rọ̀ tèmi wá sí ìdánidúró. Ní verse 18, òun ní máa ń ṣe ìdájọ́ aláìní baba àti opó, ó sì fẹ́ àlejò láti fúnni ní oúnjẹ àti aṣọ. Ohun míì tẹ́tùmọ̀ nípa Ọlọ́run nìyẹn o. Ohun míì tẹ́mọ̀ nípa Ọlọ́run ni wípé Ọlọ́run yìí ní máa ń ṣe ìdájọ́ aláìní baba àti opó. Ìwọ lè sọ wípé ọmọ yẹn ò ní baba, dúkìá bàbá rẹ̀ ìwọ fi ń fẹ́ lánìí tiẹ̀, ó fún ọmọ yẹn, ó wá ń rìn káàkiri, ó ń rìn gbèrègbèrègbè kiri, ọmọ yẹn ó wá ń fìpọ́njú lògbà, ó ń fìyà lògbà, ẹ sì fún un lẹ́tọ̀ọ́ rẹ̀, ẹ kó ogún bàbá rẹ̀, ẹ ń jẹ, ẹ ń mú, ẹ ń ṣe bó ṣe wù yín. Àní sọ fún yín wípé Ọlọ́run yẹn tó wà lókè yẹn, Bíbélì mi sọ fún yín pé ojú Olúwa ń bẹ níbi gbogbo, ó ń wo búburú àti rere, ó ń wò ó, ó ń observe ẹ̀. The eye of the Lord is everywhere, observing the good and the bad, is observing evil and good, is observing you and I. Ó ń wò wá gbogbo tá à ń ṣe yẹn, ó fọwọ́ lẹ́rán wò. Ọlọ́run máa mọ̀, ó mọ̀mọ̀ yẹn wò. Tọ́pẹ́ Àlàbí wípé ó ní Ọlọ́run aláwò pa, dákun mọ́mọ́ wò mí pa o. Ọlọ́run tó wò títí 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 tí Fáráò sì fi lọ rè ṣègbé.
Ọlọ́run yẹn ó mọ̀yàn wò púpọ̀ jù. Ẹ rí i pé arúgbó ọjọ́ ni, Ọlọ́run onísùúrù ni, Ọlọ́run aláàánú ni, kì í kánjú. Ẹ̀rí tó sọ ni, ó ní òun ò ní fi gbogbo ara bá ènìyàn jà mọ́. Ó lóun sáà ti mọ̀ wípé ọlọ́jọ́ kúkúrú ni wọ́n, ó ní ìgbà díẹ̀ náà nílò. Gbogbo ọjọ́ tí wọ́n ó lò kò mọ̀ ju 120 years lọ. 120 years òun ò kúkú pé mọ́ báyìí, ó ti dàádọ́rin ọdún. Torí náà Ọlọ́run yẹn ìmọ̀ bíi ti máa ń wòyàn. Ó wo Fáráò títí títí níran. Fáráò bẹ̀rẹ̀ sí ní patú ọwọ́ ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní sọ èmi ni, èmi ni, gbogbo filenge filenge rẹ̀, ẹ̀hún ò ní jẹ́ ń lọ. Ta lọ Ọlọ́run yẹn? Ta lolúwa yẹn? Níbo lẹ́ ń lọ? Ọlọ́run sì wo Fáráò títí tí Fáráò fi ṣègbè dànù. Mo gbàdúrà fún ìwọ tó wò mí yẹn, Ọlọ́run ò ní wù ọ́ tó fi ṣègbè in the name of Jesus. The only solution òun ni wípé tètè sá wá bá Ọlọ́run yẹn báyìí, tètè túbá níwájú ẹ̀, tètè gbà lọ́lọ́run báyìí, tètè gbà lólúwa tólùgbàlà rẹ, torí pé ó ń pè ọ́. Ọlọ́run ti la ọ̀nà kan ṣoṣo kalẹ̀ fún ìran ènìyàn. Oh my God, àwọn ènìyàn ti ń wá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń gbàdúrà, àfinimọ̀nà ní Olúwa fọ̀nà. Kò sẹ́ni tí ò fẹ́ mọ Ọlọ́run. Òtítọ́ lẹ̀ ń gbọ́ yẹn o. Kò sẹ́ni tí ò gbìyànjú láti sọ pé òun tiẹ̀ fẹ́ ní Ọlọ́run, ṣùgbọ́n ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ fi ní Ọlọ́run ló wrong. Wọ́n ní ayédèrú Ọlọ́run, wọn ò ní Ọlọ́run lójúlówó. Òun lẹ́lòmíì á ṣe gbé ère kalẹ̀ fún ara rẹ̀, á sọ ọ̀dọ̀ Ọlọ́run ẹ̀. Ó wù kó ní Ọlọ́run, ṣùgbọ́n ojúlówó Ọlọ́run ó filẹ̀, ó wá gbé ayédèrú Ọlọ́run kan, ó gbé síwájú. Ojúlówó Ọlọ́run ni mò ń fi hàn yín. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n máa gbàdúrà nínú àdúrà wọn, nínú ẹ̀sìn wọn, àfinimọ̀nàmọ̀ ní Olúwa, dákun wá fọ̀nà hàn wá. Ọlọ́run ní wí fún ọ pé òun ti fọ̀nà hàn ọ́. Ìwọ ló wá kù sí lọ́wọ́ kó yà sójú ọ̀nà, kó o lójú gbó, torí ọ̀nà kan ṣoṣo ló yọrí sí ìyè àìnípẹ̀kun, òun ni ọmọ Ọlọ́run yẹn. Ìtọ́ Ọlọ́run ti fi ṣètùtù. Ọlọ́run ṣètùtù fún ọ, o tún wá lọ ń ṣètùtù fúnra rẹ. Ṣé o gbọ́njọ Ọlọ́run lọ ni? Ọlọ́run rán ọmọ rẹ̀ wá sáyé láti gbà ọ́ là. Ó ní rárá, àfihàn gbá, ó ní o fẹ́ gba ara rẹ̀ là, ṣé ó ṣeé ṣe ni? Ṣé o wá gbọ́njọ Ọlọ́run lọ ni? Torí náà Jésù nìkan ní ọ̀nà sí ìyè. Jésù yẹn ló ń pè yín o. Jésù yẹn ló fẹ́ gbà ọ́ là o. Kìí ṣèmi tí mò ń bá ọ sọ̀rọ̀ yìí o. Àlàáfíà ní fún ọkàn rẹ àyànfẹ́. Torí náà ẹ tètè rí wípé ẹ̀wà Ọlọ́run yẹn, ẹ̀wà rí ní ojúlówó, kí ẹ̀yin náà kí ẹ sì di ọmọ ìgbàlà. Nígbà tí ó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á lọ sínú ìwé Sáàmù yẹn, pàápàá jùlọ a lè wo Psalm 136 tàbí Psalm 104, ká wo bí iṣẹ́ Ọlọ́run ṣe tóbi tó, ká wo bí iṣẹ́ rẹ̀ ṣe pọ̀ tó, ká wo àwọn kan tí ó ṣe. Bẹ́ẹ̀ náà ni kí a gbé àwọn ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí Fáráò àti ilẹ̀ Íjíbítì nígbà tó ń sọ wípé rárá, òun ò ní jẹ́ ń lọ, nígbà tó ń sọ wípé rárá, ta ni Ọlọ́run yẹn gan, òun ò kàn tiẹ̀ fẹ́ mọ̀, kí ni àtúbọ̀tán rẹ̀. Gbogbo wọ̀nyí láàmú wá sétí ìgbọ́yín ní ọ̀sẹ̀ tó ń bọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àyànfẹ́, bí ìwọ bá ṣetán láti yà kúrò ní ọ̀nà ìgbé, bí o bá ṣetán láti mọ Ọlọ́run lójúlówó, bí o kò bá fẹ́ parun bí Fáráò ti parun, bí o kò bá fẹ́ parun bí àwọn ọlọ̀tẹ̀ ènìyàn bí wọ́n ti ń parun, bí ìwọ pẹ̀lú bí o bá fẹ́ wó ní ìyè àìnípẹ̀kun tí o fẹ́ ní ìgbàlà ọkàn ní tòótọ́, bí ọwọ́ rẹ ló kan àyà rẹ lákòókò yìí o, sọ pé Jésù Olúwa, mo ti tún gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí o, mo tẹríba níwájú rẹ o, mo sì jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ mi. Máa jẹ́wọ́ rẹ̀ bí o ti ń sọ. Bí o bá jẹ́ olè ní, sọ pé olè ni mí, gbà mí nínú olè. Bí o bá jẹ́ alágbèrè, sọ wípé alágbèrè ni mí, gbà mí nínú àgbèrè mi. Bí ìwọ bá jẹ́ onípanṣágà, sọ pé gbà mí nínú panṣágà. Tó bá jẹ́ oníbínú tàbí oníjà, má sọ àwọn ẹ̀ṣẹ̀ nì, gbà mí lọ́wọ́ ìbínú, gbà mí lọ́wọ́ ìjà, gbà mí lọ́wọ́ agídí ọkàn yìí, gbà mí. Agídí ọkàn ló pa Fáráò, mi ò fẹ́ kí agídí ọkàn ó pa mí. Gbà mí, gba ọkàn mi là, sọ ọkàn mi di mímọ́, fún mi ní ẹ̀mí mímọ́ rẹ̀, kọrúkọ mi sínú ìwé yìí, ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé ìwà mímọ́, òtítọ́ àti òdodo, ní orúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà wa. Àmín. Bí o bá rádùá yẹn gbà, mo kí ẹ kú oríire o. Àdúrà mi ní fún ọ ní wípé ìgbàlà ní tòótọ́ bó ti wọlé tọ̀ Sákéwù lọ́jọ́sí, kó wọlé tọ̀ lórúkọ Jésù. Àlàáfíà Ọlọ́run kó máa bá ọ gbé, àlàáfíà Ọlọ́run kó darapọ̀ mọ́ ọ. Gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ti ń wọ́nà láti mọ Ọlọ́run pé ta ni Ọlọ́run yìí, mo gbàdúrà ọ̀rọ̀ tòní yìí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì kó tan ìmọ́lẹ̀ sí yín lára. Ọ̀rọ̀ Ọlọ́run nínú ìwé Sáàmù sọ wípé ó ní ọ̀rọ̀ rẹ̀, ó ní òní fìtílà fún ẹsẹ̀ mi, ó jẹ́ fìtílà sí ọ̀nà rẹ. Kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó tan ìmọ́lẹ̀ sí ẹsẹ̀ rẹ, kí ó tan ìmọ́lẹ̀ sí ojú ọ̀nà rẹ, kí ó ràn ọ́ lọ́wọ́ kó mú ọ dé ìjọba ọ̀run. Mo gbàdúrà fún gbogbo ẹni tí ayé ń fì làkàlàkà, tí ogun ayé ń tì sọ́tún tì sósì. Jésù wípé ìwọ ìjì dákẹ́jẹ́, ìjì náà sì gbọ́ ti Jésù. Gbogbo ìjì tó ń bá ọ wọ̀ yá àjà, tó ń yọ ìdílé rẹ lẹ́nu, mo gbàdúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ ìjì ó yá dákẹ́jẹ́. Ìjì tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà wọ̀ yá àjà, tó ń bá fira, mo gbà á ládùúrà lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ìwọ ìjì ó yá dákẹ́jẹ́. Mo wá súre sí orílẹ̀-èdè Nàìjíríà, ire rẹ̀ Lórúkọ Jésù, ó yá kó wù jáde wá, kó wá ṣojú èmi tí mò ń sọ̀rọ̀ àti ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórúkọ Jésù Kristi olùgbàlà. Àtèmi àtẹ̀yin a ó jẹ nínú ọrọ̀ orílẹ̀-èdè yìí. Àlàáfíà ní fọkàn yín, àlàáfíà Jésù kó máa bá yín gbé. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa, tí ẹ máa ń pè wá lẹ́yìn ètò lórí ètò yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run olùbùkún yóò máa bùkún fún yín. Bẹ́ẹ̀ la sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́gàlọ́gà nílé iṣẹ́ yìí àti gbogbo àwọn tí a jọ mú ètò tòní wá. Bí ẹ̀yin bá ní ìbéèrè kan tàbí ohun kan láti bá wa sọ, ẹ̀rọ mi náà ló ń kọjá lọ lójú móhùnmáwòrán yìí. Nọ́mbà tẹ́lẹ̀ pè mí sí náà nìyẹn. Ẹ pè mí lẹ́yìn ètò kí a sì jọ sọ àsọyé. Mo gbàdúrà fún yín wípé àlàáfíà Ọlọ́run kò ní fi yín sílẹ̀. Ìgbàlà nítòótọ́ bó ti wọlé tọ̀ Sákéwù lọ́jọ́sí kó wọlé tọ̀ yín wá ní ìjọba ọ̀run. Àtèmi àtẹ̀yin lórúkọ Jésù àjọ délé sinmi ni. Àlàáfíà ní fọkàn yín àyànfẹ́ títí di ọjọ́ mẹ́jọ tí a tún lórí ọ̀fẹ́ láti máa pàdé lórí ètò yìí bí Jésù kò bá tí ì dé ni o. Orúkọ mi ò yí padà, Ben Olúwakínyẹyẹ lórúkọ tí èmi ń jẹ́. Títí dọjọ́ náà, títí dọjọ́ mẹ́jọ, àlàáfíà Ọlọ́run, àánú rẹ̀, ìbùkún rẹ̀ kó dọ́gba yí wa ká, kó máa tẹ̀síwájú ní ayé wa. Ẹ má gbàgbé wípé Olúwa òun náà ni Ọlọ́run, Ọlọ́run òun náà ni Olúwa. Òun ni ó dá ayé àti ọ̀run, òun ló dá gbogbo ènìyàn, òun ló ní kọ́kọ́rọ́ èémí gbogbo wa. Títí dìgbà náà, ẹlẹ́mìí ò ní gbà. Àlàáfíà Ọlọ́run kó máa wà pẹ̀lú wa. Ó dàbọ̀.